Náà lọ lékè ó, ọmọ lékè ó Dárò Kìtàbù Wàsúnà sí ni mí. Àwọn àfáà dẹ́ máa ń kọ́ ọmọ ní gbogbo gbà ní ìṣẹ́jú wa bí wọ́n ṣe ń kírun. Àfáà mi gangan máa ń kọ́ ọmọ tí wọ́n máa ń rí wọn ẹ̀ dẹ̀ need láti fọwọ́ kan ẹnì kankan. Àwọn gan máa ń wà wájú wọn tí wọ́n tẹ́ ní kalẹ̀ tí wọ́n máa ṣe lójú wọn pé bẹ́ẹ̀ ṣe ṣe ni, bẹ́ẹ̀ ṣe ṣe ni.
Faculty.
Kì í sì sàwọn obìnrin nìkan ní venue class, miss class ní àtàwọn ọkùnrin, everybody. So wọ́n máa ń ṣe níwájú wọn, wọ́n máa ń demonstrate pé bẹ́ẹ̀ ṣe ṣe ni. Kì í dẹ̀ need pé wọ́n fọwọ́ kan anybody.
Ẹ̀yin Yasmin, àmọ́ wọ́n nígbàgbọ́ wípé àwọn ẹ̀kọ́ kan ó sápamọ́ tó jẹ́ pé àfọ́ òní fẹ́ sọ lójú ọkùnrin àtobìnrin tí wọ́n ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ah, ọmọ yòórí ẹ̀ pé Nípa eléyìí ẹ.
Nípa eléyẹn. Àwọn tíṣà ń bẹ tí wọ́n kọ́ ẹ̀ nípa reproduction. Wọ́n yẹ torí pé ọlápọ̀ àwọn ẹ̀ṣọ́ obìnrin kí wọ́n ní káwọn lọ wá tíṣà obìnrin kí wọ́n explain rẹ̀ fún wa. Àwọn náà ni wọ́n máa ń ṣàlàyé gbogbo nǹkan wọnú dáadáa. Kò ì sọ̀rọ̀ tìjú nǹkan bẹ́ẹ̀ nínú qualities. Mo mọ̀ pé nínú qualities teacher, kò ní kí ọ̀rọ̀ tìjú wà ń bẹ̀.
Ẹ̀mi ò kọ́ títí ẹ o, àmọ́ ohun tí Yasmin sọ, Yasmin nígbàgbọ́ wípé àwọn ẹ̀kọ́ kan ń bẹ tí ọkùnrin àtobìnrin ò ní jọ jókòó sínú class tí tíṣà máa explain kankan náà fún wọn, torí ohun tí ń ṣe àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Àwọn kò sí bó tilẹ̀ wù kó rí bẹ́ẹ̀ bá ti lọ kẹ́kọ̀ọ́. Yasmin tó lọ léèwé, tó kàwé, tó kẹ́kọ̀ọ́, àwọn ọ̀wọ̀ ọ̀ngọ̀ kan wà tó jẹ́ pé wọn ì fẹ́ gbà fọkùnrin, torí pé ẹni tó bá lọ ilé ẹ̀kọ́, tó bá kàwé, ọ̀làjú kan máa ń wà fún wọn pé ah ah, èyí tọkọ mi ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó, ìrẹ́jẹ nílé yìí. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ní pé obìnrin tó lọ ilé ẹ̀kọ́, tó ń gba owó, tó ń gba salary, àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé ọkọ máa ń fẹ́ fi rẹ́ obìnrin lára pé nígbà tí bá ṣe báyìí fún wàá mọ̀ kémi lọ kọ ẹnu lé. Àmọ́ pàtó obìnrin yẹn ti ń gba owó, àmọ́ ikímọ́ ẹ rántí pé àwọn ìyá wa ń tajà. Tó bá ń sọ pé nítorí pé àwọn obìnrin tó bá ti ń kawó wọn ní tẹríba, àwọn ìyá wa ń tajà, ìyẹn ò dẹ̀ ní kọ́ máa ní tẹríba. Àwọn ìyá wa ń tajà, wọ́n sì ń ka owó, owó sì ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ìyẹn ò ní kọ́ máa ní tẹríba o.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa yẹn náà ni wọn ò lọ school. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lọ school tí wọ́n dẹ̀ wà lọ́jà tí wọ́n ń tajà. Àmọ́ wọ́n dẹ̀ ní morals, ìwà ẹ àti fi gbélé ayé àti fi gbélé ọkọ dáadáa àti fi tọ́ àwọn ọmọ. Àwọn míì tó bá lọ school gan, tẹ́ bá rí wọn lóde òní yìí, wọ́n lè fọ Yorùbá fún àwọn ọmọ wọn lé mọ́. English ni wọ́n fọwọ́ fọ̀fọ́ mọ́.
Ara ikimọ, láyé tá a wà lénìí, ohun tí mo fẹ́ fi kásẹ̀tò yìí lẹ́nìí, láyé tá a wà lénìí, ká sòótọ́, ibi táyé dé lónìí, ibi tá a mùsùlùmí wà, tí a bá sọ pé ìwà kàrákítà wa, ìkíwà wa da la fẹ́ jókòó tì, àti ṣé ìṣe pé à ń fà sẹ́yìn ní báǹkì, mùsùlùmí ló wà ní báǹkì, àtàbá débẹ̀ a máa tún máa ṣe ẹ dákun, yẹsà yẹsà fáwọn ẹlẹ́sìn míì. Tàbá dé hospital, àwọn tí wọ́n ẹlòmíì ọjọ́ kan nìkan fẹ́ bímọ, ojú mi ni obìnrin wa sọ pé súnmọ́ sẹ́bílẹ̀ yẹ sára wò, ṣé ẹ mọ̀ ẹ́ pé ẹgbẹ́ ní dákẹ́jáde kékeré ẹ má da ọlọ́mọ ẹ má pariwo mi báyìí. Wọ́n dẹ̀ gbé cross, wọ́n gbé sókè nínú hospital yẹn. Ọ̀pọ̀lọpọ̀ hospital wà bẹ́ẹ̀. Níta náà bá ní tiwa tí ó lè rí bẹ́ẹ̀ ni àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Bóyá tó bá di jọ́ Sunday, ẹ wá láti wá gbélé yìí ní Daru Kitab wa Sunna wípé ṣé bó ṣe ń lọ yìí náà ló ṣe mọ́ ọ lọ, torí pé Yasmin yarí pé àfi ká nímọ̀ nípa ẹ̀kọ́. Ikímọ́ náà ní dandan o.
Dandan.
Ìwà ìwà wa da, ó ti tó fóbìnrin, ó tó fóbìnrin fọbọ lóàbí.
Ìwà sáà.
Tó bá jẹ́ pé bó ṣe rí náà nìyẹn, ẹ jẹ́ ká pàdé ní Daru Kitab wa Sunna ní àdúgbò Ẹ̀bẹ̀ ní ọjọ́ Sunday yìí ni láṣọ Ọlọ́run bàbá ìlàwòrán bí àjọ wà ń bẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run.
Ní ọjọ́ Àjọ wà ń bẹ̀ ní inshallah.
Àdúgbò bo ni?
Àfàyàn kọ́ mi.
Àfàyà ní ẹ̀yìn ọba ọ̀ràbùrà.
Ọ̀ràbùrà ní.
Tẹ̀bà ti débẹ̀ náà ní ẹ ti ẹ wo nọ́mbà tó wà lójú àwọn ọmọ òwúrọ̀ yìí, nọ́mbà ilẹ̀ tẹ́ẹ̀fì bá wa níbẹ̀ àbí tẹ́ẹ̀fì bá wa pé níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba.